Ó ti ń lọ báyìí. Wọ́n ní ti ẹ káàbọ̀ o.
Ẹ kúlé sà o.
Ah! Tíṣà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ẹ sà.
Ọmọ yín ti dáná sùkúù kọ́ o, ó ti jálẹ̀kùn kíláàsì.
Ah, rárá o, rárá. Ọmọ dáadáa ni. In fact, ó ń ṣe dáadáa báyìí.
Ọpẹ́ ní fọlọ́. Ìkìlọ̀ wa dé.
Ẹ a kò observe pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, a rí i pé ó máa ń ronú nínú class. Inú ẹ̀ ò kí ń dùn ẹ́.
Ọlọ́run ó sì wàá dùn ún. Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run dẹ̀ ti wá dùn ún ní báyìí. Nítorí pé ìdánwò tá a ṣe káàkiri agbègbè yìí, a realize pé òun ló gbégbá orókè inú wa.
Ah, a kú oríire.
Ó wí ní ₦50,000. Bẹ́ẹ̀ sà.
50,000.
Bẹ́ẹ̀ sà.
Wọ́n ti sọ, wọ́n ní tí ọba ti dàgbà yóò mú owó wálé fún mi. Owó wá dà?
A ti sanwó school nú ẹ̀ sà.
Ìṣe ṣẹ́ńjì wa ń kọ́?
Ẹ a ti fi ra àwọn òwe tí ò ní, àwọn textbook ẹ̀ sà.
Kí wá ní balance?
Ẹ ṣe mọ̀ pé final year ló wà, a ti fi sanwó lesson ẹ̀.
Àṣẹ ẹ̀sìn èrè ni. Ẹ̀yin lẹ́bí ni.
No, kò rí bẹ́ẹ̀.
Kí wá ní tẹ́ ń kún 50,000 fún mi, tẹ́ yọ owó.
Ọjọ́ ọ̀la ẹ̀mí ló.
Ẹ fọ̀ lálẹ́, ẹ fọ̀ láwèrè lẹ̀. Ẹ ọ̀dà kókó kankan ni.
Ok, ẹ má bínú, ẹ má bínú, òun lè sà. Ẹ pẹ̀lẹ́ sà. Yes, ẹ ṣé.
Àlówó.
Ah, owó ni, ó wà ń bẹ̀ sà.
Níbí.
Ẹ ó wà ń bẹ̀.
Ó pọ̀ nù.
Ọ̀pọ̀.
Ó pọ̀.
Sà.
3,000.
Ẹ 3,000 ló kù sà.
Nínú 50,000. Ẹ tíṣà, ẹ ní sórí